Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ já tún kíra wa wípé àkó ojúmọ́ òní, àkó ojúmọ́ ayọ̀, àkó ojúmọ́ òbùkún, ojúmọ́ àánú, ojúmọ́ ìgbéga aláṣẹ Elédùmarè. Lágbára ọba mi òkè, ojúmọ́ òní yóò dá fún gbogbo aláṣẹ ọba òkè. Ẹ gbọ́ bó ẹṣin àwọn Yorùbá máa ní tẹ́ṣin bá dání níṣe làátògùn ni. Ọ̀rọ̀ Yorùbá pé dáadáa o, ó sì ní ìtumọ̀. Gbogbo nǹkan kí nǹkan tí ẹ̀dá tí kò wá wa tá a bá ń là á kọjá àti ṣubú ò le, ṣùgbọ́n bí èèyàn bá ṣubú tí ò bá dìde, ìyẹn gangan náà ni ìdójútì ibẹ̀. Bàbá ṣubú ká rí wípé a tún tiraka láti dìde o, nítorí pé bí ẹṣin bá dání níṣe làátúgùn. Ohun tó gbé ọ ṣubú tó bá lérò wípé ó ti gbé ọ ṣubú tó kọ jùlẹ̀, ó lè ṣeé ṣe kó jẹ́ pé òun náà ní ò gbé ọ dìde ńbẹ̀. Ìgbìyànjú làgbẹ̀ ń gbà, Elédùmarè náà ní mú ṣùú ta. Ṣùgbọ́n bàbá fẹ́ wá dìde ńgbà bá ṣubú, má sáré wípé o fẹ́ sáré dìde kó sì máa rìn o. Bí èèyàn bá kọ́kọ́ ṣubú, èèyàn lè kọ́kọ́ dìde kó nóṣòó lórí ìnóṣó rẹ̀, kó tún dìde kó jókòó. Ńgbò bá tún jókòó, kó rárá máa ṣe bẹ́ẹ̀ ní kọ́kọ́ dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Bí èèyàn bá dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀, kí èèyàn kọ́kọ́ rárá máa ṣe bẹ́ẹ̀ ní rìn díẹ̀díẹ̀ kó tó di wípé èèyàn nókun àti agbára láti sáré. Bí èèyàn bá sáré ṣubú tó bá tún sọ pé òun fẹ́ sáré dìde bẹ́ẹ̀, irú wọn ní máa ń sáré náà já wàràwàrà, nítorí pé ó ti máa rẹ̀ wọ́n. Bó bá ṣe ṣubú tó tún fẹ́ sáré dìde bẹ́ẹ̀, tó tún fẹ́ máa sáré eré gbagigbagi rìlé ọ̀hún. Fún ìdí èyí, gbogbo nǹkan nílé ayé yìí lẹ́sọ̀lẹ́sọ̀, nípele nípele, òun náà ni o. Nǹkan tọ́lọ́run ò kọ̀ fẹ́ ni wípé ká má mọ gbìyànjú, ká sọ wípé nítorí kíní yìí ti já mi kulẹ̀ kí n sì gbé sílẹ̀ bẹ́ẹ̀. Bí àgbẹ̀ tó bá ń rí ìjákulẹ̀ lọ́dún yìí, tó bá torí pé òun ti rí ìjákulẹ̀ lọ́dún yìí, tó bá torí rẹ̀ tó bá ní òun ò ní tíṣú bọ́lẹ̀ lọ́dún tó ń bọ̀, báwo ni ó ṣe kiri oko? Ìgbìyànjú làgbẹ̀ ń gbà. Ọlọ́run ọba náà ni mo ṣòta ní ìmọ̀ bí tá a ti ṣubú. Ṣùgbọ́n àgbààgbà ilẹ̀ Yorùbá ti ní bẹ́ṣin bá dání níṣẹ́ làátúgùn ni. Ẹṣin tá a bá túgùn náà láṣẹ Elédùmarè kò tún ní dá wa mọ́lẹ̀ lágbára ọba òkè. Èyí náà mo fi ń kí wa wípé àkó ojúmọ́, àkó ojúmọ́. Èyí wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn. Ìwúre òní yìí, àwọn Yorùbá parapọ̀, wọ́n sọ ọjọ́ òní ní ọjọ́ àánú. Wọ́n mọ̀ ohun tí wọ́n rí o. Wọ́n sọ ọjọ́ àná ní ọjọ́ ìṣẹ́gun. Bẹ́ẹ̀ mọ̀ pé béèyàn bá jagun tó ṣẹ́gun tán, àánú náà ló kù kéèyàn kẹrú kó kẹrú bọ̀ wálé. Òun náà ni. A ti ṣẹ́gun lánàá, lónìí yìí àní fọjọ́ ayé wa jagun mọ́. Àánú gbogbo á wá wa rí. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹn náà àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀ náà. Ojú gbogbo tí bá ń wọ ọmọdé báyìí náà ní í ṣe lóore ni wọ́n ṣe láàánú. Àní bọ́mọdé, àní bí ọmọ òkókó sílé ayé báyìí ká má daṣọ sí i lọ́rùn, bó jẹ́ ní rírà, bó jẹ́ yíyá, bó jẹ́ fífúnni, wọ́n á daṣọ sọ́mọ òkókó lọ́rùn. Ẹ wo aṣọ àánú àti aṣọ òbùkún pẹ̀lú aṣojú rere ara ya dá sí wa lọ́rùn lówùúrọ̀ òní yìí tí ń ṣe ọjọ́ àánú. Oṣù yìí tún lọ nìyẹn. Oṣù yìí ti wà ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2024. Ó dàbí ní pé oṣù yìí fẹ́ máa sáré lójú mi, ìwà mọ̀ bóyá lójú mi ni. Ìgbà wo la mú ọjọ́ kìíní náà tó jẹ́ pé ọjọ́ Àìkú Sunday ló bọ́ sí tá à ń jó tá à ń yọ̀ tó sódà. Kódà tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbé gèlè wá ṣọ́ọ̀ṣì. Ẹlòmíì ọjọ́ tó ti wá gbádà rẹ̀ ti pẹ́, nítorí dágbádá òun sọnù tó fi wá ṣe first Sunday in Ember month. Oṣù òun náà ló ti di 11 Báyìí lóní wẹ́rẹ́dìwẹ̀rẹ́ nígbà bá máa fi lu ọ̀sẹ̀ yìí jálẹ̀, tó bá máa fi di ọjọ́ ajé Monday tó ń bọ̀, oṣù ti dá méjì ló bá kú lóníṣòsí tó ti já fírì náà nìyẹn. Èyí náà mo fi ń kí yín sórí káàbọ̀ sí orí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, níbi tí a ti máa ń fún ní àwọn ìròyìn onígbàǹkangbè, níbi tí àwọn ìròyìn tó ti jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà tá a ti máa ń ṣa gbogbo àwọn tó jẹ́ gbòógì gbòógì ńbẹ̀, tá a sì máa ń wá fún ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV Yorùbá yìí, níbi tá a ti máa wá gbé ìyẹ̀wò, tá a jíròrò rẹ̀, tá a bá ti wá kà á sí etí ìgbọ́yìn ibẹ̀ náà lẹ́yìn náà ti máa náǹfààní láti gbé ìyẹ̀wò. Mo tún ti kọ́ àwọn ìròyìn wá lóní ràbájì gan láàárọ̀ yìí, nítorí tẹ́ bá ti rí mi mọ̀ pé mo ti dé fìlà àròyìn òun náà nìyẹn. Bí mo ṣe wọ aṣọ ìròyìn, èmi gangan náà lẹ́ẹ̀ bá máa pè ní bá àròyìn bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Olúṣọlá Ṣọlá ló kọ mi, òye lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó gbé lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara akéènì mí màjọ míjọba ẹ̀rí ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyẹn. Ìṣọ̀lá akéré finú ṣọgbọ́n yín òun náà ló dé láàárọ̀ níyì ló sọ wípé kẹwàá nǹkan fìdílé o tàbí kẹ fìdílé nǹkan kẹjájọ jẹ̀gbádùn ètò ti tòwúrọ̀ ní ìní kólókó mọ́rọ́kọ. Mi ò ní kọ́lọ́nà wọn má rìnà, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ń ṣe tiyín, ẹ mọ̀ ṣe tiwa náà. Bẹ́ẹ̀ bá wá náǹfààní àti wo ìkànnì yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ jẹ́ ó délé, ẹ jẹ́ ó dóko, nítorí pé ìròyìn béèyàn bá ti ní ìròyìn lọ́wọ́, bí ìgbà téèyàn ní agbára lọ́wọ́ náà ni. Ibi tí gbogbo nǹkan dé dúró sí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ohun tó pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ mọ́ orílẹ̀-èdè míì, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ohun tó tún ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ wò ó láàárọ̀ yìí, ẹ gbọ́dọ̀ tí Ìbà Gani Adams tó sọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúlẹ̀kúlẹ̀. Àwọn ìròyìn ó ti wà lónìí ràbájì gan láàárọ̀ níyì. Ẹ wò ó, bí iṣẹ́ bá ti yẹ ẹnìkan báyìí, ènìyàn kan kì í pẹ́ṣẹ́. Adébíyíṣẹ́ má ṣe àgbọ̀ lẹ́ni, adébíyẹ̀yìn má kọ́ àgbọ̀ lẹ́ni. Ìdí iṣẹ́ tèmi náà láti mú ní lọ́lẹ̀, èmi náà ti di ìdíṣẹ́ tèmi náà láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn Daily Trust tí màá gbà fi ṣíde ètò láàárọ̀ òní yìí. Ẹ wò ó, àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìṣàkóso iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ ti sọ̀rọ̀ bá a mọ̀ wípé orílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ orílẹ̀‐èdè kan tó jẹ́ pé àwa tá a ní agbára, tá a ní orí ọ̀fẹ́ láti máa rí iná ẹ̀lẹ́tíríkì fúnra ara wa. Àwa tìdé náà ní ìyà iná ẹ̀lẹ́tíríkì yìí tó ń jẹ wá pọ̀. Ó wà lára àwọn ọkọ̀ tó ń ṣàkóbá fáwọn iléeṣẹ́ ńláńlá àti iléeṣẹ́ kéréje kéréje lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n o, àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìṣàkóso iná ẹ̀lẹ́tíríkì nínú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ṣíṣọ lójú rẹ̀, wọ́n ti sọ àṣírí nǹkan tó ń ṣokùnfà tó fi jẹ́ wípé ẹ̀ka tó ń rí sí ìpèsè iná agbára yìí náà ni ó ń dojú délẹ̀ ní gbogbo ìgbà. Ìwé ìròyìn Daily Trust, ẹ mú kẹjẹ kájọ ká nínú ìwé ìròyìn Daily Trust yẹn náà bákan náà. Ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá ní ìlú Ìlọrin, níbi tí wọ́n ti sọ pé àwọn ọlọ́pàá kan wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọlé ẹ̀kọ́ gbogbonìṣe ti Kwara State Polytechnic, débi pé ó ti wá di wàhálà rìnrìn báyìí o. Ẹni tó wá jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti sọ wípé ẹ wò ó, ẹ kó ọ̀rọ̀ òun náà, ẹ máa kó bọ̀ nílùú Àbújá, òun náà ṣetán láti mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ẹ má gbàgbé o, wọ́n ti rọ́wọ́ tọ̀ àwọn ọlọ́pàá yìí, kódà wọ́n ti gbaṣọ lọ́rùn wọn, wọ́n sì fẹ́ ṣe iṣẹ́ ìwádìí bó ti tọ́ àti bó ti yẹ lórí rẹ̀. Ibẹ̀ sì rèé, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ti sọ pé àwọn fún ọlọ́pàá ní gbèǹdéke pé àwọn fa wàhálà gidi gan. Ọlọ́ròyìn kúnlẹ̀ láàárọ̀ òní yìí. Bí káwí fún ni ká gbọ́, òun náà ní iye ọmọlúàbí. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom náà ló mà sọ pé nítorí pé òun bá àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ òun, òun bá wọn sọ̀rọ̀, wọ́n sì gbọ́, wọ́n ṣe ìwọ́de lóṣù tó kọjá, ó ti kó owó tó tó ₦310 million, mílíọ̀nù 10 ó lé ní 300 mílíọ̀nù ló ti kó o jáde wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín fún gbogbo àwọn ọ̀dọ́ pátápátá ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 29 tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Eléyìí ò wá galaga ọ̀rọ̀, ṣé kò wá yani lẹ́nu púpọ̀? ₦310 million nísì ń bẹ lọ́wọ́ gómìnà kan wípé kí wọ́n pín fún àwọn ọ̀dọ́ tí ń bẹ nínú ìlú. Kí wá lọ, ẹ má jẹun sọ̀rọ̀ jó mẹ́gbà bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́. Ìwé ìròyìn Platform Times ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí tó jẹ́ adíje dupò sípò ààrẹ, tóun náà ń wòye pé ipò ààrẹ yìí náà ń wù mí o, Àtíkù Abubakar, ó ti sọ̀rọ̀ wípé ṣe é rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìṣèjọba rẹ̀ yìí ó jẹ́ ìṣèjọba tó nira pọ̀, kò fààyè gba àwọn akọ̀ròyìn àti àwọn tó jẹ́ aráàlú kí wọ́n ná láàfíà ara wọn, ìyẹn freedom, òun náà ni kò fààyè gbà ó. Ó ní kódà ìṣèjọba ológun gan ó fẹ́ dáa ju ìṣèjọba tí ń bẹ lórí àléfà lọ́wọ́lọ́wọ́ báyìí lọ. Nínú ìwé ìròyìn The Sun náà bákan náà, Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kébi má pa wá kú, kíyàn má mú o. Ní ìpínlẹ̀ Anambra, àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀, wọ́n ti ń lọ sínú oko kògbókògbó, àwọn èrè oko ni wọ́n lọ ń kó wálé o, láì tí ì tó àsìkò èrè oko ni wọ́n ń kó wálé o, látàrí àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan èyí tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra ọ̀hún. K'Elédùmarè kó ṣàánú, kó bojú àánú wò wá lórí ilẹ̀ yìí, kó bù sí ilẹ̀ wa. Ìwé ìròyìn The Sun ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá, ó máa sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Vanguard o wípé ẹ wò ó, ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, ìyàtọ̀ tó ti ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ti ń pọ̀, wípé làásìgbò yìí pọ̀ o, ó sì jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o kí wọ́n dìde lóní mọ̀nà wá, kí wọ́n tètè wá wá ìyanjú sí o. Gẹ́gẹ́ bí àgbà ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams lógún ọ̀fẹ́, wọ́n mà ti sọ̀rọ̀ wípé lóòótọ́ àti lódodo àwọn náà rí o wípé ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí kò tẹ̀ ṣe kí ni o, kò fi bẹ́ẹ̀ fararọ bó ti ń wù ó mọ̀ rárá o. Nínú ìwé ìròyìn The Punch náà bákan náà láàárọ̀ níyì, ṣe bí o, wọ́n ti ní ẹgbẹ́ òṣèlú àwọn nìkan ló lè wá ìyanjú sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà lẹ́rí wọn, ẹgbẹ́ òṣèlú Labour Party ó sọ̀rọ̀ jáde o láti ọwọ́ Mbacho, ló sọ pé ẹgbẹ́ òṣèlú Labour Party nìkan ṣo ló mọ bí orí gbé ń ta orílẹ̀-èdè Nàìjíríà, ló mọ bí tí bàtà tó ti ń ta wá lẹ́sẹ̀, ló sì ní òróró òtura tí ó lè bù sí. Ìwé ìròyìn Punch ǹtọ́rí tó fi sọ bẹ́ẹ̀, bóyá wọ́n ṣíṣọ lójú rẹ̀, á gbọ́ láàárọ̀ níyìí. Àwọn àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ́ẹ̀ mọ̀ wípé wọ́n ní kó kárí ilé aṣọ ní ṣúgà ní kò pẹ́ kò pẹ́ yìí, nígbà tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n kéde wípé owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ òun náà ni yóò wọ 70,000 náírà, 70,000 naira. Òun náà ni àwọn àgùnbánirọ̀ tí wọ́n sílẹ̀ bàbá wọn lórílẹ̀‐èdè yìí làwọn náà ti ń sọ pé ẹ wo ìjọba, àwa náà ti ń retí o kẹ́ ẹ pàṣẹ kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa san 70,000 naira fún àwa náà gẹ́gẹ́ bí agùnbánirọ̀ tí ń ṣe orílẹ̀-èdè bàbá rẹ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì ni ó gbé jáde bákan náà. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti ní ọpẹ́ o, ẹ bá wa dúpẹ́ o, ẹ bá wa gbé dànsákè fẹ́lẹ́dùmarè, kẹ́ bá wa kálẹ́lúyà kó sì dà kódà gan, ẹ bá wa yòǹbá ànábì sallallahu alaihi wasallam lórí kíni ọ̀nà àwọn tí ń ṣẹ́gun àwọn agbésùmọ̀mí àwọn Fúlàní o, wípé àwọn tí ń borí wọn lóní díẹ̀ díẹ̀ díẹ̀. Ìwé ìròyìn The Nation náà ló gbé ọ̀rọ̀ tí olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó gbé jáde láàárọ̀ òní yìí. Àwọn òròyìn wọ̀nyí náà lánàá àǹfààní láti bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lù lóòrò níyì. Ẹ̀jẹ̀ ń dókè lọ́hùn-ún kí n dá tọ́mìnà ń gba bá padà dé kí n bẹ̀rẹ̀ sí ní wàá máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà láàárọ̀ òní.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ ẹ mọ̀ kì í kààbọ̀. Ẹ má gbàgbé ẹgbẹ́ ìpolówó ọjà yín wá. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín náà lárugẹ. Ẹ fi tí kẹfì gbé tiwa náà lárugẹ. Ẹ sì ní àǹfààní láti máa wò wá lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ làwà ń bẹ̀. Lójú òpó YouTube ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn BGI TV Yorùbá. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bí iṣẹ́ bá ti yé nìkan yẹn kan kì í pẹ́ṣẹ́ mọ́ báyìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní máa wọnú ìròyìn ọ̀hún náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí mo ti kọ́kọ́ ka àwọn kókó oníròyìn ọ̀hún náà fún yín láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìṣàkóso ìpèsè iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n mà ti sọ àṣírí tí ń bẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe tó ní tó wà lẹ́yìn bí ìṣàkóso iná ẹ̀lẹ́tíríkì bí ó ṣe ń dabarú lójoojúmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àti bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ń jí àwọn kan tó jẹ́ dúkìá àtijọba tàbí àwọn tó ń bà á jẹ́ náà ni wọ́n mà ti sọ wípé látàrí wípé àwọn ẹ̀ka tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná yìí wọ́n tẹ̀lé òfin ìlànà eléyìí tí wọ́n là kalẹ̀ fún wọn ní o, wọ́n sì mú lọ́kùnkúndùn bó ti tọ́ àti bó ti yẹ. Ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ ọ̀hún náà tó ń rí sí ìṣàkóso iná ẹ̀lẹ́tíríkì nílé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yíyan aṣòfin Sulaimanu Abubakar Gumi, òun náà ló sọ eléyìí nígbà tí ó ń ṣe ìpàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó rí sí ìṣàkóso iná ẹ̀lẹ́tíríkì pẹ̀lú ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ní àná òde òní yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti kọ̀mínú lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gbìyànjú láti rí wípé ètò ìdáàbòbò àti ètò iná mọ̀nàmọ́ná ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, àti wípé bí wọ́n ṣe ń ba àwọn nǹkan tó jẹ́ ti ìjọba tí ń pèsè iná mọ̀nàmọ́ná jẹ́, ipò ó dohun àfisẹ́yìn tẹ́gun fìṣọ̀, wípé kọ̀ọ̀rọ̀ kó sàn lára yáà jẹ́ gbogbo ọmọ báyìí ló fi ń bí obìnrin, wọ́n ń jalè, bẹ́ẹ̀ ni wọ́n ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jẹ́, wípé ìjọba àpapọ̀ ló máa kọminú sí irú ìgbésẹ̀ lẹ́yìn tí ó sì tẹ́ àwọn lọ́rùn. Gumi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣe rí àsìkò tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ka ètò ìpèsè náà mọ̀nàmọ́ná yìí, òun náà ni ó jẹ́ àsìkò tí ó nágbára jáì, tó sì jẹ́ pé gbogbo àwọn òfin àti ìpinnu àlàkalẹ̀ tí àwọn là kalẹ̀ tí yóò máa ṣe ìdáàbòbò ẹ̀ka ìpèsè iná mọ̀nàmọ́ná yìí, òun náà ni àwọn iléeṣẹ́ tó ń rí sí iná mọ̀nàmọ́ná wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láì tẹ́ fi tẹ̀ ní tàbí tọ́ yàyà kan ṣe kí wọ́n lè ju wọn kókókó. Òun náà ni o. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ náà ló tún ṣàlàyé sí síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ bí tó ti ń fẹ́ lójú wípé àwọn ṣetán o gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé àwọn ṣetán láti ṣe ìpàdé pàtí ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè rí wípé ìdáàbòbò ó wà fún gbogbo àwọn irinṣẹ́ àti èròjà tí wọ́n fi ń pèsè iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kò sì ní sí àǹfààní fún àwọn tí wọn kì í ṣe ètò mọ̀ nípa rẹ̀ tàbí àwọn tó mọ̀ nípa rẹ̀ láti dàbàrú gbogbo àwọn nǹkan tí wọ́n ti là kálẹ̀ yìí. Ìwé ìròyìn Daily Trust ló gbélé jáde láàárọ̀ níyì níbi tí wọ́n ti sọ pé ẹ wò ó, nítorí pé àìtẹ̀lé òfin àti àìtẹ̀lé gbogbo àwọn ìpinnu àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀ fún ẹ̀ka tó ń rí sí ìpèsè náà mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló fà á tó fi ń ṣe mọ̀nàmọ́ná àti tó sì fún àwọn èèyàn láàyè láti lè dàbàrú ètò ọ̀hún. Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun náà ló mà ti pàṣẹ o wípé kí àwọn ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí àwọn ọ̀daràn CID department ẹ̀ka ti ìlú Àbújá kí wọ́n gba ìṣàkóso lórí iṣẹ́ ìwádìí lórí ìpànìyàn Tí wọ́n ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan àwọn ọlọ́pàá ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà lọ ní ó ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá. Bí k'Elédùmarè kó ṣàánú wa ni o, kó má fi kú wa lé ẹnì kankan lọ́wọ́ o. Níbi tí wọ́n ní àwọn ọlọ́pàá kan tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu ọmọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti Kwara State Polytechnic tí ń bẹ nílùú Ìlọrin, torúkọ rẹ̀ jẹ́ Abdulkoyum Ìṣọ̀lá. Àwọn ọlọ́pàá ọ̀hún náà tí wọ́n ní wọ́n náwó nínú ìwà aláàbẹ̀ ọ̀hún ní Inspector Abiodun Káyọ̀dé, Inspector James Emmanuel àti Sergeant Oni Philip. Ó ní wọ́n sọ pé wọ́n jẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara náà ni wọ́n ní wọ́n ti gbaṣọ lọ́rùn wọn tí wọ́n sì sọ wọ́n sínú ṣáàgò kí wọ́n lè máa ṣiṣẹ́ ìwádìí ọ̀hún náà. Bí k'Elédùmarè kó ṣàánú wa ni o. Ọmọ ọlọ́mọ tó lọ sílé ẹ̀kọ́ láti lè lọ ṣe ìkẹ́kọ̀ọ́ táwọn òbí rẹ̀ sì ń retí rẹ̀ nílé láti lè mú èsì tó dà wá, kódà láti lè jẹ́ èèyàn pàtàkì lọ́jọ́ iwájú. Ògo ìdílé kan náà ni wọ́n sọ pé àwọn ọlọ́pàá ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ nínú ìwé àpilẹ̀kọ ìyún lẹ́tà ilé tí ẹni tó jẹ́ kí wọ́n ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó wá kàn án ránṣẹ́ lọ́jọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí. Òun náà ni ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti orílẹ̀‐èdè wa Nàìjíríà yányàn yìí, Olúmúyìwá Adéjọbí, tó bọ̀wọ́ lò tó ṣàlàyé pé ẹgbẹ́ tó kun lòún gbẹ́nu rẹ̀ sọ̀rọ̀ ló sọ pé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí náà ló jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ò tẹ̀ dùn mọ́ òun nínú rárá bó ti ń wò ó mọ́, nítorí ìkọlù tí wọ́n ṣe sí ọmọ akẹ́kọ̀ọ́ òun. Fún ìdí èyí o, òun fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ kí wọ́n lọ gbé gbogbo ọ̀rọ̀ òun náà wá kó máa gbé bọ̀ nílùú Àbújá. Kódà ẹgbẹ́ tó kùn ó fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ó fi ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí, ó fi ránṣẹ́ sí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ nílẹ̀ ẹ̀kọ́ gbogbo nìṣe ti Kwara State Polytechnic. Ẹ̀hún lápá ti bẹ̀yìn ẹni tó jẹ́ ààrẹ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ọ̀hún náà, SUG president, Comrade Saheed Ìṣọ̀lá, ó máa dúnkokò. Kódà ó sọ pé òun gbẹnu àwọn akẹ́kọ̀ọ́, òun gbẹnu wọn sọ̀rọ̀ ni o lọ́jọ́ ajé Monday ọ̀hún náà ní lọ́jọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ló ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, gbogbo iléeṣẹ́ ọlọ́pàá àfún yín ní wákàtí 24 láti lè rí wípé ẹ ṣiṣẹ́ ìwádìí, ẹ sì fi ìdájọ́ tó yè kòrò, ẹ fìdí ẹ̀ múlẹ̀ dáadáa lórí ohun tó rọ̀gbà yìí, ikú ọ̀hún àti ìpànìyàn yìí tó rọ̀gbà yìí ká. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ ṣe léyìí láàrin ọjọ́ kan, àwọn ṣe ìwọ́de o, gbogbo ìpínlẹ̀ ọ̀hún náà yóò sì mì tìtì. Ẹ sì mọ̀ wípé ìjà kékeré ò dáa, ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà náà ò kò wọ́ kèrègbè. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tó jẹ́ kí wọ́n ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti ṣèlérí pé nígbà tó òun bá ti ṣèwádìí, òun yóò rí pé ètò ìdájọ́ tó múnádóko ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Justice for Abdulkoyum ni wọ́n pariwo ní ìlú Ìlọrin lọ́hùn-ún. Ẹ wo ọ̀rọ̀ sọ̀tọ̀tọ̀ tí ń ṣe lè ń bàjẹ́ kò sọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Àwọn ọ̀dọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ti jó tí wọ́n yọ. Kódà wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ 31 ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì ti ní 10 million naira fún local government kọ̀ọ̀kan. Ọlọ́run ọba ṣàánú lórílẹ̀‐èdè náà yóò dá. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, gómìnà olùṣọ́àgùtàn Ọmọ Enon, òun náà ni ó ti ṣíṣọ lójú eléyìí ní ọjọ́ ìṣẹ́gun Tuesday ní ọjọ́ 10 oṣù táwà nínú rẹ̀ yìí lánàá òde òní ni wọ́n ní ó kó òbítíbitì owó tó tó mílíọ̀nù 310 mílíọ̀nù, ₦310 million fún àwọn ọ̀dọ́ ò tí ń bẹ níjọba ìbílẹ̀ 31 ní ìpínlẹ̀ ọ̀hún náà láti lè sọ pé ẹ gbà, ẹ múnú mi dùn dáadáa, nítorí pé ká bọ́mọ kó ká bọ́mọ wí kó gbọ́, ó náà ní iye ọmọlúàbí o. Látàrí bí gómìnà yìí bó ṣe ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ inú ìlú ọ̀hún wípé kí wọ́n má ṣe ìwọ́de táwọn àgbàgbé lóṣù tó kọjá níbẹ̀rẹ̀ oṣù ọ̀hún náà ni wọ́n kéde wípé láàrin ọjọ́ 1 sí ọjọ́ 10 òun náà ni gbogbo àwọn ènìyàn yóò ṣe ìwọ́de lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, kí wọ́n tún yẹ́yẹ́ kí wọ́n tún yàyà jáde láti lè fi ìfẹ̀hónú wọn lórí ìṣàkóso eléyìí tí ó lè gbọ̀ngbọ̀n mọ́ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣùgbọ́n gómìnà yìí ò náà ni ó tètè wípé àtòkèrè lólójú jíjìn ló ti mú ẹ̀kún ẹ̀sùn. Bá a bá sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹ́pẹ́, àgbàlagbà náà kò mọ tí ń bẹ nínú kèrègbè, a sì gbọ́dọ̀ fi tàwọn ọ̀dọ́ yìí, A gbọ́dọ̀ kó yan wọn kéré lóní kọmọkébé náà ni ó pe ìpàdé tó sì rawọ́ bẹ̀bẹ̀ wọn wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ o, kí wọ́n má ṣe ìwọ́de kankan ní ìpínlẹ̀ ọ̀hún náà, wípé tí wọ́n bá ṣe ìwọ́de, wípé òun ṣèlérí pé òun yóò dùn wọ́n nínú o. Káwí ká bá bẹ́ẹ̀ náà tún ní iye ọmọlúàbí o. Gómìnà yìí òun náà ni ó wí tó sì ṣe bẹ́ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ nínú ìpàdé tí wọ́n ṣe ní pápá ìṣeré kan tí ń bẹ ní ìlú Uyo náà ni gómìnà yìí sọ pé ẹ wo, òun ti ṣetán láti mú ìlérí òun ṣẹ, bó ṣe pàṣẹ tí wọ́n kó ₦310 million tí wọ́n kó jáde. Ó sì sọ wípé gbogbo àwọn olórí ọ̀dọ́ kọ̀ọ̀kan níjọba ìbílẹ̀ ọ̀hún náà, ẹ kó mílíọ̀nù mẹ́wàá mẹ́wàá fún gbogbo àwọn olórí ọ̀dọ́ kọ̀ọ̀kan. Àwọn olórí ọ̀dọ́ yìí náà nìkan sì mọ bí wọ́n ó ṣe pín látàrí gbogbo àwọn tí wọ́n ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, torí wọ́n sọ wípé lọ́nà títí ẹgbẹ́ òun náà ni wọ́n yóò fi pín ọ̀rọ̀ owó ọ̀hún náà. Nítorí wípé àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom wọ́n gbọ́ràn sí gómìnà wọn lẹ́nu, wọ́n ti gba 10 million naira. Tọ́ tí ìbá ń ṣe pé bóyá ọ̀nà jìn ni, ìbá ní kémi náà máa lọ sí Akwa Ibom ni, torí ó ṣe kò ṣe olúwa rẹ̀ ó gba iye kan bọ̀, kó má kàn lọ jẹ́ pé olú iye tí ń bá gbà kò ní ká owó mọ́tò àti padà bìlìtà sí tí ò ká owó mọ́tò méjèèjì padà báyìí. Kọlọ́run ó ṣàánú wa rẹ̀. Ẹ jẹ́ mú ròyìn eléyìí nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní kó tó di pé mo dá tọ́mì lọ sí òkè lọ́hùn náà. Àtíkù Abubakar, ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tóun náà sì wò wípé ipò ọlá dára o, ipò ọlá, òun náà sì fẹ́ jẹ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, tó sì díje dupò nínú ètò ìdìbò tó wáyé lọ́dún tó kọjá lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP, yan Alhaji Atiku Abubakar ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí. Kódà tó sọ wípé bẹ́ẹ̀ ni wípé kò fi taratara gbá títà àwọn akọ̀ròyìn, nítorí pé wọ́n mú ìgbé ayé nira fún àwọn akọ̀ròyìn àti àwọn aráàlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń sọ lè ló sọ pé kódà ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lè dandan ju ìṣèjọba àwọn ológun lọ nígbà ààyè ológun. Nígbà tí Àtíkù Abubakar tó ń fèsì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe rọ́wọ́ tó ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Joe Ajaero, tí àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS tí wọ́n gbé lóní jàǹtolo àti tí wọ́n ṣe ìkọlù sí ọ́fíìsì Sèráàpù, ó náà ló sọ pé àbá nílùú tó lọ́ba tó níjò rẹ̀ sí àwọn aráàlú tí wọ́n sì ní ẹ̀tọ́ wọn lábẹ́ òfin. Àtíkù Abubakar ló bá gbé ara rẹ̀ lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀. Níbẹ̀ náà ni ó ti ń ṣe àpèjúwe eléyìí pé ẹwọ ẹ má jà parọ́ tán ra wájà, ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí òun náà ló jẹ́ wípé ìṣèjọba yìí ní ò fààyè gba àwọn akọ̀ròyìn láti ṣe bó ti wù wọ́n, láti sọ̀rọ̀ bó ti wọ́n, nítorí lábẹ́ ìṣèjọba yìí bó sọ̀rọ̀ tí ò jẹ́ kó sọ, wọ́n júwe bó ṣe jẹ́ kó sọ̀rọ̀ fún ọ, kódà bó rìn bí ó ṣe jẹ́ kó rìn, wọ́n júwe bí ó ṣe jẹ́ kó rìn fún òun náà ni Àtíkù Abubakar ló ń sọ wípé ìṣèjọba ológun gan tá a mọ̀ wípé ìṣèjọba aláṣẹ apàṣẹ wá òun náà ni wọn ó dáa ju ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí náà lọ, nítorí tá a bá tún gbàgbé, ó ní níbi ọjọ́ mélòó kan ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n rọ́wọ́ tó akọ̀ròyìn kan tí wọ́n sì gbé lóní jàǹtolo. Lẹ́yìn wá ẹ̀ṣẹ̀yìnbọ̀ náà ni wọ́n tún jùlẹ̀ tí wọ́n sọ pé àwọn ṣèṣì mú ni. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé tí ọ̀rọ̀ òun náà tó bá ti kọjá sísọ ń kọ́, tó bá ti jẹ́ pé wọ́n ṣe nǹkan tó ti ṣe ìpalára sí arákùnrin tí bá ṣe mọ̀ wí òun náà ní eléyìí. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ níbi tí Àtíkù Abubakar tó ti ṣàpèjúwe ìṣàkóso tí ń bẹ lórí àlééfà yìí gẹ́gẹ́ bí ìṣàkóso tí ó fààyè gba àwọn aráàlú láti ṣe bó ti wù wọ́n, láti ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wọn lábẹ́ òfin. Kódà tó sọ pé ìṣèjọba ológun ó dáa ju ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lọ. Ìwé ìròyìn The Sun ló gbé jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń dójọ́ ọdún dókè lọ́hùn náà, nígbà bá padà dé á tún wá máa mú àwọn ìròyìn ilé tí mo ti mú wá fún yín láàárọ̀ òní yìí. Ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ, tá a bá dé á bẹ̀rẹ̀ sí ni máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀. Ń bọ̀, ẹ jẹ́ ń dọ̀dọ̀ kábíyèsí.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ajẹ́ ń túmọ̀ kì í káàbọ̀ bá tún tẹ̀síwájú láwọn ìròyìn tí a ti mú wá láàárọ̀ òní yìí. Àìsíbẹ̀ láì bá wọn dá sí, bàbá bá wọn dá sí fi káyọ̀nà náà rẹ̀ láàárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí àwọn ọmọ ológun nílẹ̀ Yorùbá pátápátá, ìyún Ibà Gani Adams lógún ọ̀fẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday yìí, òun náà ló mà ti ń sọ pé ojú òun ṣẹ̀ṣẹ̀ là báyìí ni o, ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu yìí kò jẹ́ faradà mọ́ o, bó ti ń wù ó mọ nǹkan ti le gógó kọjá ààyè lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ó ń fojú winá wàhálà gidi gan tí ò ṣe é mú mọ́ra mọ́. Ibà Gani Adams òun náà ló ń kọ ìwé àpilẹ̀kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń sọ wípé já ìtànà tí ń tàn mọ́ dúró dọjọ́ ọ̀la o, ìpè àkókò tí ń súró tètè báyìí, nítorí pé bá a ṣe já ìtànà tí ń tàn yìí tó tutù tó sì dára ń gbọ̀ngàn máa fi dọwọ́ rọ̀lẹ́ á ti rọ̀ dànù. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè gbé ìgbésẹ̀ o, àkókò tí ń lọ. Òun náà ni Gani Adams náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ibà Gani Adams sọ yìí pé ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí náà ló ti já ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti já wọn kulẹ̀ o, nítorí pé wọ́n lérò pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbé wọn dé ibi tí yóò gbé wọn dé yìí. Kódà ó kárí wọn tí a bá yé gidi gan ni lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí ló ti mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó le koko ju ojú ẹja lọ. Tó bá sì lè bí ojú ẹja ó sì dáa, ṣùgbọ́n ní ó ti le koko báyìí jojú ẹja lọ. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní inú àwọn ń dùn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé Elédùmarè tó ran ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí wọn, ṣùgbọ́n báyìí o, pé báwo la ṣe ti gbọ́ pé orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n sàn fún wàrà àti fún oyin, wípé kò sí ohun àlùmọ́nì kan tá ò ní lórílẹ̀-èdè Nàìjíríà yìí tó fi mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè gbogbo nílẹ̀ tó jẹ́ tàwọn eléèbó kí wọ́n máa dájú sọ orílẹ̀-èdè Nàìjíríà láàrin gbogbo àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, tí wọ́n sì fẹ́ máa fún wàrà wa, tí wọ́n fẹ́ máa fún gbẹ àwa tàtúwájú ọmọ orílẹ̀-èdè fúnra wa náà, àwa náà ni àwa ń fún gbẹ. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bàbá ò gbogbo àwọn aṣáájú wa láti ọdún 1960, òun náà ni wọ́n ti ń já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti ń já wọn kulẹ̀, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe aṣáájú orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun náà ló jẹ́ pé ìwà dánìkan jẹ àjẹbánu kíkó nǹkan sápò ara ẹni báyìí, òun náà ni gbogbo wọn ni wọ́n ń ṣe. Ọkọ́ níbẹ̀ ní ọwọ́ gbogbo wọn, níṣe ni wọ́n ń kọ́ bí ọ̀hún ni wọ́n ń kọ́ sí àkàtà wọn. Ó ní nígbà tí èmi ló kàn, nígbà tó máa dé lásìkò ọdún 2023, lásìkò ètò ìdìbò, kódà ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ó fi yí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó fi yí wọn lọ́kàn padà wípé àwọn yóò ṣe gbá o, àwọn yóò ṣàwo, àwọn á sòkè dilẹ̀, kódà ọ̀nà àwọn yóò ṣe ju ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ológun lọ, wípé ológun ní ààrẹ ní pé ààrẹ àná yẹn, ààrẹ Muhammadu Buhari tó jẹ́ ológun lọ, wípé ológun làwọn o, wípé àwọn ìṣèjọba tí sì ń bọ̀ yìí alágbádá làwọn, àwọn yóò yọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àtòṣe. Ó ní ẹ wò, látọdún 2015 sọdún 2023, ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà yìí òdo ni, ètò oúnjẹ òdo ni, kò sí nǹkan kan rárá o. Ó wà ní ẹ wò, lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Wípé àfi dandan gbọ̀n o, kí ẹ gbọ́dọ̀ wá sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a ti gbọ́dọ̀ ní ìgbàgbọ́ àti ìrètí, a gbọ́dọ̀ ní nínú yín o, wípé kí ni ká ti gbọ́ léni léni yìí, epo pẹtiró ni wọ́n ti ń tà ní ₦1,000 jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kódà owó dọ́là ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́n ṣẹ́ ní ₦740 tẹ́lẹ̀ nígbà tí a wà ní oṣù karùn-ún ọdún tó kọjá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, iye tí wọ́n ń ṣẹ́ dọ́là ₦1,600. Dọ́là kan àbájọ látẹ̀gbọ́n kankan mọ́ lọ́dọ̀ àwọn CBN. Tó bá jẹ́ tẹ́lẹ̀ àti máa gbọ́ náírà lu dọ́là o, dọ́là lu náírà o. Ní ìsìn wọ́n ti wá lura wọn pa. Àwa gbọ́ ẹ̀wọ̀n pé béèyàn iye ò tó yà ní pé ó bá bàbá ẹ, ó bá bàbá ẹni tí tó nà mí. Bí ìyà bá tó yà báyìí, ẹni tó nà ìgbé àfòdá. Nígbà wá wà ní kékeré, wọ́n bá nà wá tá a ṣẹ̀ ń gbà náà kí gbé máa fòyàn, olúwa rẹ̀ kàn máa lérí gbé ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa gbọ́ ẹ̀yọ̀ ní ké mọ́. Ní ìsìn owó dọ́là ó ti lu náírà lálùpà. Ọlọ́run ṣàánú wa o. ₦1,600 torí ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì rèé o, àwọn eléyìí sọ wípé àwọn nìkan ṣó làwọn lè wá ìyanjú sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti gbọ́, ẹ já mú ìwé ìròyìn The Punch láàárọ̀ ní mo ti ju ọ̀rọ̀ Ìbà Gani Adams sílẹ̀ o. Ààrẹ Ìbà Gani Adams, wọ́n ti ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn náà ti wá sọ̀rọ̀ báyìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sọmọ Yorùbá pé ẹ wá ẹ̀já ajára wa tán. Yẹ́sà, ìṣèjọba yìí yóò dára rárá, orí ń ta àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ tún ṣe. Ṣùgbọ́n lápá abẹ yẹn, àwọn eléyìí ti sọ pé àwọn làwọn lè tún nǹkan ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ò ló wí bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n máa jáde gbangba gbangba ni wọ́n sọ wípé látàrí bí nǹkan ṣe le gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà tí ń yí kata tó jẹ́ pé ń sọ̀mà sọ́ọ̀tù òun náà ni tí ò sáré orí báyìí náà ni òun fi ń rìn, ni wọ́n sọ pé àwọn ní àwọn nìkan làwọn lè rí ìyànjú sí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ikán lára àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún náà, ẹ̀yàn olóyè Henry Mbachu, òun náà ni ó sọ eléyìí wípé ẹ wo ìṣèjọba àwọn àti pé ètò táwọn nílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú àwọn, ètò tí ó fi àyè gba àwọn èèyàn ní, nítorí pé ẹgbẹ́ òṣèlú àwọn làwọn ní ìmọ̀ nípa ṣíṣàkóso àwọn ènìyàn, wípé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wàhálà tó ti kó wá sí yìí, wípé àwọn nìkan làwọn lè yí, làwọn lè mú ìràpadà bètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Mbachu òun náà ni ó wà lára àwọn aṣojúṣòfin tó ń ṣojú apá ẹkùn ti gúúsù Awka ní ìpínlẹ̀ Anambra. Níbẹ̀ ló ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ nílùú Umuahia tó jẹ́ olúlu ìpínlẹ̀ Anambra. Òun náà ló fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú Labour Party nìkan ní ìrètí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ ní o. Wọ́n ti wí bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú Labour Party nìkan ṣo ní ìrètí tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ó wá ti pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ òun náà láti ṣiṣẹ́ papọ̀ láti lè rí wípé wọ́n dúró gbọ̀ngbọ̀n lórí ẹsẹ̀ wọn kí wọ́n lè jáwé olúborí nínú ètò ìdìbò, gbogbo ètò ìdìbò tí yóò bá máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kẹgbẹ́ òṣèlú Labour Party ẹ gbà ṣàkóso, ẹ take over, ẹ take over, ẹ take over, nítorí wípé bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹgbẹ́ yìí nìkan ṣoṣo yányán báyìí òun náà ni wọ́n ní wọ́n lè yọ wá kúrò nínú wàhálà tí a kóra wá sí yìí. Ọ̀nà àwọn olókan ẹgbẹ́ òṣèlú Labour Party. Bákan náà nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní yìí, kó bá máa di wípé àìsíbẹ̀ láì bá wọn dá sí ìṣàkóso àwọn tó ń rí sí àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni àwọn náà ti sọ pé dandan gbọ̀n bí àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ bí wọ́n bá lè máa gba 70,000 náírà, àfi kí wọ́n máa yọ owó tí yóò tó 70,000 náírà náà fún àwọn tó jẹ́ àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn The Punch ló gbé jáde láàárọ̀ òní yìí. Báwo bá gbàgbé pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kéde wípé Owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ náà ni yóò máa jẹ́ 70,000 náírà, ìyẹn ₦70,000. Bá a sì ti mọ̀ ẹ́ pé owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ làwọn àgùnbánirọ̀ yìí làwọn náà ń gbà, nítorí pé wọ́n jẹ́ òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń gba ₦33,000 tẹ́lẹ̀, ìyẹn 33,000 tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà ní oṣù kínní ọdún 2020. Mo rántí dáadáa, lóṣù kínní ọdún 2020 náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbowó ọ̀hún náà. Báyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fẹnu kò nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ti bọ́wọ́ lù pé ₦70,000 náà ni owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbà náà ni àwọn ẹgbẹ́ ní àwọn àjọ tí ń ṣe ìṣàkóso ọ̀hún náà ti sọ pé ẹ máa san ìbáyìí náà fún àwọn ọmọ yìí náà. Ẹni tó jẹ́ adarí fún ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo ní fún àjọ tó ń rí sí àwọn àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Caroline Embu, òun náà ló jẹ́ kí lè kó di mọ̀ fáwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday. Ní tá a bá gbàgbé, ní ọjọ́ 29 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nígbà tó bẹ̀rẹ̀ sí ní dúnàádúrà pẹ̀lú àwọn aṣáájú nínú àwọn ọ̀dọ́ àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sì fẹnu kò yí pé ó dá ìmọ̀ sọ ₦70,000 fún yín. ₦70,000 yìí náà, àbíkẹ́ á máa sọ fún àwọn àgùnbánirọ̀ gẹ́gẹ́ bí owó tí ẹ̀ ń sọ fún àwọn tí wọ́n pè ní àláwáǹsì. Òun náà ni wọ́n ti ń jà fún àwọn àgùnbánirọ̀ náà ìyún kọ́pà. Nínú ìwé ìròyìn The Punch ló gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ kí n mẹ́lẹ̀ yìí kó tó di wípé mo ṣẹnu ní dèdè síbí láàárọ̀ òní yìí o. Ẹ wá gbọ́ o, wọ́n ní ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ẹ bá wa dá ọpẹ́ padà sọ́dọ̀ Yárọ́bì lókè kẹsì bàbá gbọ́lọ́wọ́n bá tóbi jọ̀mọ́. Ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí náà ló ń gbé ọ̀rọ̀ náà jáde látọ̀dọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí wọ́n sọ lánàá òde òní yìí wípé ẹ wò ó, ká máa pàrọ̀ ọ̀tàn ra wa jẹ, Elédùmarè ti ń fún wa ṣe o, àti ń borí àwọn agbésùmọ̀mí, gbogbo ẹ̀ka agbésùmọ̀mí, yálà Boko Haram ní àbí Fúlàní, àti ń borí wọn díẹ̀díẹ̀ lórílẹ̀‐èdè yìí, nítorí pé ìwà wọn gangan náà ní mú wàhálà àti làásìgbò débà ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí o, ìyún ọ̀gágun yányányányán Christopher Musa. Níbẹ̀ ló ti ń ṣiṣọ́ lójú eléyìí lẹ́yìn ìgbà tó ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí olórí lẹ́ka àwọn ọmọ ogun ọ̀hún náà nílùú Àbújá, nígbà tó ń sọ wípé ẹni tó tún jẹ́ ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí pátápátá, Bello Turji, òun náà ni àwọn ti mú balẹ̀, àti pé ọjọ́ àwọn tó kù, òun náà ni àwọn ń ka ọjọ́ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn sì máa borí wọn. Ṣùgbọ́n lásìkò yìí pé inú àwọn ń dùn nítorí pé Elédùmarè ló ti ń fún àwọn ń ṣe, àwọn náà ló ti ń fún wọn ṣe, nítorí pé àwọn ò sì ṣàárẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bá a dúpẹ́ àti ń borí àwọn ikọ̀ Fúlàní, ikọ̀ Boko Haram, ikọ̀ gbogbo agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Náà ni àwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ láti ẹnu ẹni tó jẹ́ kí ìwà àwọn èèyàn ọ̀gá yányán Christopher Musa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ló gbé jáde. Àwọn ìròyìn wọ̀nyí òun náà ni àti náǹfààní láti gbé wá sí etí ìgbọ́yìn àti sójú ìwòran yín láàárọ̀ ní. Ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé, kẹ́ jẹ́ kó dóko títí dọ̀la tá a tún máa fi pàdé. Eré àtàláfíà àtayọ̀ náà la tún máa fi pàdé láṣẹ Elédùmarè. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi ló ń dágbére fún yín wípé a pàdé lọ́la láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn.
Tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.